Eléyìí ní lẹ́tà ìta gbangba ojútáyé tí olóyìnbó ń pè ní public letter tí mò ń kọ sí olóyè Sunday Ìgbòho láti Europe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Inú mi dùn láti kọ lẹ́tà yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ó mọ bó ṣe ń lọ, pàápàá jùlọ tó nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Mò ń kọ lẹ́tà yìí sí yín nípa ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lẹ́nujọ́ mẹ́ta yìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò olóyè Gani Adams tí wọ́n fi ẹ̀sùn kàn yín wípé apànìyàn nìyín. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tó nífẹ̀ẹ́ ìran rẹ̀ dénúdénú, bó tilẹ̀ jẹ́ wípé ìlú òyìnbó lèmi náà wà ní mo fi kalẹ̀ sí, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation àti ilẹ̀ Yorùbá lápapọ̀ ó jẹ mí lógún. Bẹ́ẹ̀ náà ló sì mú mi lómi, ẹ̀ ó wà lókun àyà mi. Ìdí nìyí tí mo fi mú gègé mi àti ìwé mi wípé wọ́n kọ lẹ́tà yìí, àwa nìkan kọ́ láàrí, àrọ́mọdọ́mọ wa náà yóò bá lẹ́tà yìí ńlẹ̀. Nípa ẹ̀sùn apànìyàn tán fi kàn yín, èmi náà jókòó nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa láì fìsíbì kan, mo rí wípé lóòótọ́ lódodo òtítọ́ ọ̀rọ̀ ni Ìbà Gani sọ. Ìdí tó fi jẹ́ òtítọ́ ọ̀rọ̀ ni wípé àwọn Fúlàní tó ń dúnkokò mọ́ wa, àwọn náà ń sọ káàkiri, wọ́n sì ń fẹjọ́ yín sun ìjọba wípé ẹ̀ ń pa àwọn, pé apààyàn nìyí. Mo wá ṣèṣirò mi, mo tún yọ kúrò ńbẹ̀, mo wá rí wípé ọ̀rọ̀ tí fún àwọn Fúlàní ń sọ káàkiri àtẹlẹ́yìí tí Ìbà Gani ń gbé kiri, mo rí pé ó jọra wọn. Mo wá rí pé wọ́n jọ wà lábẹ́ òrùlé kan náà ni. Eléyìí ló jẹ́ kí n wo sàkún wípé ó ń jọra wọn o, ó dàbí ẹni wípé wọ́n ń dọ́gbọ́n gbè sí àwọn Fúlàní lẹ́yìn ni. Àwọn ọ̀tá wa nù, wọ́n kóbọn kádàá, wọ́n wá sílẹ̀ Yorùbá, wọ́n pa àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ yẹn bá wá kọjú ìjà sọ́ta rẹ̀ tó sì dáàbò bo ara rẹ̀ tí ò jẹ́ kán róhùn pa, tó sì jẹ́ pé nígbẹ̀yìn gbẹ́yìn ẹni tó fi kú lọ ìran Yorùbá, òun náà ló forí kókó ẹ̀ lọ. Ẹ̀ṣẹ̀ á wàá pe ẹni tó pa á pè lápá yàn. Òfin ìjọba gan fìdí ẹ̀ múlẹ̀ wípé bẹ́ẹ̀yàn bá wọlé tọ̀ ọ́ nínú ilé rẹ̀ tó fẹ́ wá pa ọ́, wípé tó o bá dìfẹ́ǹdì ara rẹ̀, ìyẹn tó o dáàbò bo ara rẹ̀, tó o gbégbèsè tó gbà kan pa ọ́, tí ì ṣèwọ ló gbégbèsè ẹ̀pọ̀ kọ́kọ́ fẹ́ pa ẹni yẹn, tó jẹ́ pé ibi tó ti ń dìfẹ́ǹdì ara rẹ̀ ló ti pa ẹni yẹn, ló bá tán àbùṣebùṣe, ilé ẹjọ́ ni ó yanjú yòókù. Ìdí nìyí tí wọ́n fi ń pe Sunday Igboho lápààyàn. Ṣé wá rí ọ̀rọ̀ Sunday Igboho ṣá, ó dàbí ọ̀rọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò ìlú ni tàbí àwọn iléeṣẹ́ ológun. Nínú iléeṣẹ́ ológun tí ń pa Boko Haram àti Boko Haram tí ń pa àwọn ọmọ ológun wa, tá a là pààyàn náà àwọn méjèèjì? Ẹ̀ wọ́n fi béèrè ńlẹ̀ kẹ́ ẹ mọ̀ bá ń yiri ẹ̀ wò. Chief Sunday Igboho ṣá, ọ̀rọ̀ kan lèmi ò sọ fún yín o, wípé ẹ mọ̀ iye ara yín, wàláì tàláì, ẹ mọ̀ iye ara yín o, kálẹ̀ ẹ mọ̀ iye ara yín ni. Bẹ́ẹ̀ bá mọ ipò tọ́lọ̀ ń gbé yín sí láàrin ìran Yorùbá, pàápàá jùlọ láàrin àwa youth, àwa ọ̀dọ́ làǹgbàlàǹgbà, ẹ rí dájú wípé ibi tí Ọlọ́run gbé yín sí ó ga ju ibi tí èèyàn tán lè gbé yín sí lọ. Ìjà ìlara ló ń bá yín jà, Yorùbá sì bọ̀ wọ́n ní ìjà ìlara ìtàn bọ̀rọ̀. Eléyìí ni mo fẹ́ fi sí yín ní gbẹ́rẹ́ pàkọ́, nítorí pé béèyàn ò bá tètè múra sí ìjà ìlara, a máa ràn láti ìran kan dé ìran kan o. Bẹ́ẹ̀ ni ẹni tí ń lara èèyàn, àrọ́mọdọ́mọ rẹ̀ náà yóò tún gbégbá ìlara sí ọmọ irú ẹni tán ń lara. Torí bẹ́ẹ̀ ni mo ṣe ń pe àkíyèsí yín sí báyìí o. A gbọ́ tẹ ní wọ́n ti bá yín parí ìjà láàrin tó wà láàrin ẹ̀yin àti Gani Adams. Àwa ò ní kán mọ̀ bá yín parí ìjà o, ṣùgbọ́n orúkọ yín tán fẹ́ bàjẹ́ yìí, ẹni táwa ń wò rèé tó gbé àsíá Yorùbá Nation dání. Bẹ́ẹ̀ bá sì kó Fúlàní 100 jọ, bẹ́ẹ̀ bá bí wọ́n wípé ta ní ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ yín nílẹ̀ Yorùbá, orúkọ èèyàn kan ṣoṣo náà máa mú bọnú o. Kò ọ̀pọ̀lọpọ̀ wọn ò mẹ́ni tí ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bẹ́ẹ̀ délẹ̀ Ìgbò náà, kò séyìí tó fẹ́ẹ́ mọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀, nítorí wípé Sunday Igboho yìí náà sá ni. Bẹ́ẹ̀ náà ni àwọn Ìgbò wọn kí wọ́n fi gbé bọnu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tí wọ́n pariwo pé torí pé Tinubu jẹ́ Yorùbá ni ó ṣe fi Sunday Igboho lẹ̀ kó mọ̀ yan fandafanda, pé ṣe bí nǹkan kan náà àti ìjà kan náà lòun àti Kanu Nnamdi tó jẹ́ tàwọn tán tì mọ́lé tí wọ́n sì fi sí àhámọ́ látijọ́ ìtàn tán kọ̀ tán túlẹ̀, wípé ṣe bí àfojúsùn kan náà ni àwọn méjèèjì jọ ń lé, bẹ́ẹ̀ sì ni èròǹgbà kan náà ni wọ́n jọ ní sí ìran wọn, pé kí ló wá dé. Àlórúkọ Sunday Igboho yìí náà ni wọ́n mú bọnu. Orúkọ rere ó sàn ju wúrà lọ, orúkọ tó ti tàn kálé ayé, gbogbo ibi tí Yorùbá tàn dé, Yorùbá Nation, kò sẹ́ni tí ò mọ̀ Sunday Igboho. Lamẹ́ríkà wọ́n mọ̀, láwọn ìjọba wọn, bẹ́ẹ̀ ni ní UK wọ́n mọ̀, ní Europe.
Pátápátá ni wọ́n ti mọ Sunday Igboho. Orúkọ yẹn lèèyàn kan wá fẹ́ jókòó tì tó lóun fẹ́ bàjẹ́, irọ́ àní gbà. Olóyè Sunday Igboho, ẹ jẹ́ wá sòótọ́ kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń tẹ̀lé yín, tá a nífẹ̀ẹ́ yín torí Yorùbá Nation ni o. Ká ní pé kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation lẹ gbé dání, tí ò sí àsíá Yorùbá Nation lọ́wọ́ yín tí ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ lókè, wọ́n bá parọ́ mọ́ yín, àní dá sí i. Wọ́n pè yín lónírọ́, wọ́n pè yín lékè, wọ́n pè yín ní apààyàn, àmọ́ wò yín ràn ni. Ṣùgbọ́n nítorí wípé n tó múnú wá dùn nílẹ̀ Yorùbá òun lẹ gbé dání yìí, nígbà tí ojú ń pọ́n Yorùbá, tí Fúlàní tó ń fi wá dára tí ò wù wá, ẹ̀yin la rí i. Bẹ́ẹ̀ náà ni inú mi dùn nígbà tí mo gbọ́rọ̀ lẹ́nu bàbá Èkìtì lórí ètò wọn tán ṣe lónìí, tán sọ̀rọ̀, wọ́n yànnàná nípa orúkọ, wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ jọ̀ọ́, ẹ má forúkọ yín tàfàlà nítorí ìran yín, nítorí àwọn ọmọdọ́mọ yín, nítorí wípé ìran Yorùbá tẹ̀ ń wò yìí, àwa Yorùbá mọ́ra wa ò, bẹ́ẹ̀ sì ni a kì í fi ìtàn ṣeré. Orúkọ yín tó sì ti wọ̀wé ìtàn yìí, inú ìtàn rere Yorùbá ló mọ̀ wọ́. Àwọn akọni ilẹ̀ Yorùbá lẹ́bàtò. Bàbá wa jẹ́ tí wàá sọ nǹkan kan fún yín o. Gbogbo àwọn tí ń kí yín ní mẹ́sàn-án mẹ́wàá tí wọ́n nífẹ̀ẹ́ yín dénúdénú, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́ẹ̀ tí ìpàdé rí, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́ẹ̀ tí ìbá sọ̀rọ̀ rí. Irú èmi ní ìsìn, mi ò mọ̀ yín, àríra rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, àtàrúgbó, àtomidan, àtọkùnrin, àtobìnrin àti ọ̀dọ́ làǹgbàlàǹgbà, gbogbo wọn pátápátá náà nífẹ̀ẹ́ Sunday Igboho, tí wọn ò sì torí wípé àwọn ti bá Sunday Igboho sọ̀rọ̀ rí. Ẹni mọ iyì wúrà là ń tà á fún o, ẹ mọ iyì ara yín o. Ẹ mọ́ sì jẹ́ kí àwọn kan tó mọ iyì yín, ṣùgbọ́n tí ẹrù iyì yín ń bà, nítorí pé iyì yẹn ní ògo ńlá, ó sì ní agbára, wọ́n sì ronú wípé èèyàn kan ó lè ní agbára tó báyìí tàbí ju àwọn lọ nílẹ̀ Yorùbá. Wọ́n gbéra wọn sípò tí Yorùbá ò gbé wọn sí. Ṣé èèyàn wá lè bínú orí kó fi fìlà dédìí? Sunday Igboho ti dàràbà tọ́wọ́ ayé ò lè ká. Ẹ ń bá lè paná Yorùbá Nation náà ni ó paná Sunday Igboho. Ọlọ́run ní ń bẹ lẹ́yìn wa o, bẹ́ẹ̀ sì ni ó fi àwọn àgbààgbà tì wá. Ọ̀tá kan ń bínú lásán ni, ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kó yé yín o, bàbá Sunday Igboho. A nífẹ̀ẹ́ yín torí pé ẹ̀já mọ́dẹ́kẹ́ o, a sì nífẹ̀ẹ́ yín nítorí pé ẹ lówó lọ́wọ́ àbórúkọ yín jẹ́ Sunday Igboho. Kí ló kàn wá? Ṣùgbọ́n ìfẹ́ tá a ní sí yín, nítorí wípé n tá a nífẹ̀ẹ́ gangan lẹ gbé dání yìí, olólùfẹ́ wa tó jẹ́ Yorùbá Nation àti àsíá rẹ̀ náà ní ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lọ́wọ́ Sunday Igboho yìí. Àwọn ọ̀tá yìí sì mọ̀ pé Ọlọ́run ti gbé agbára lé Sunday Igboho lọ́wọ́. Ìdí nìyí tí wọ́n ṣe ń gbìyànjú, tí wọ́n ń làkàkà láti fa ìfàsẹ́yìn àti láti mú ìrìn àjò Yorùbá Nation kó fà bọ̀lọ̀bọ̀lọ̀. Ìdí èyí lẹ ṣe ń sọ fún wa wípé ká jogun omi, ká mọ̀ wòran péjà ti parí. Ṣùgbọ́n àwọn àmọ̀ péjà ò tí ì parí o, bàbá Sunday Igboho. A sì ní kíjà mọ́ parí, a ní kíjà mọ́ parí o. Ṣùgbọ́n ẹni tó kó ọ̀rọ̀ lẹ̀ yìí tó bani lórúkọ jẹ́ yóò kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Ẹ̀yin náà ẹ wo ààrẹ Lájí Abbas, ìyẹn ààrẹ òpìtàn ti gbogbo Yorùbá, wọ́n tún dọ́dọ̀ tó náà, wọ́n tún parọ́ mọ́. Ṣùgbọ́n ààrẹ ní àwọn òbí èèyàn kankan jà o. Ṣùgbọ́n tí ààrẹ òpìtàn dúró lé lórí ni wípé èbíbì tí ajá bí ilẹ̀ lọ́jọ́ sí kó wá kó nǹkan rẹ̀ jẹ, kò sì jù bá náà lọ. Bó bá ti kó nǹkan rẹ̀ jẹ, àbùsẹ̀bùsẹ̀. Lóòótọ́ a mọ̀ wípé kì í ṣe pé lékeléke yín ò lè jà, orúkọ ní ń sá fún. Àwa sì ti mọ̀ pé aṣọ àlàlẹ́wọ̀ kò ní yangí mọ́ bàtí ń jẹ́. Ṣùgbọ́n tá a fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ni wípé ẹ ń bá ti fi ẹrẹ̀ rẹ̀ yín, ó ti fẹ̀rẹ̀ rẹ̀ àsíá Yorùbá Nation tẹ́ gbé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹni tó bá fi ẹrẹ̀ rẹ̀ àsíá Yorùbá Nation tó wà lọ́wọ́ yín, gbogbo ọmọ ojúlówó Yorùbá ló fẹ̀rẹ̀ rẹ̀. Ẹ wò ó, ẹnìkan yìí bá yínmíyínmí dùn mí o. Ìpè tọ́lọ̀ ń pè ẹ̀yin sí rèé, ó sì rẹ́ lómi ńlẹ̀ kó tó pè yín. Ẹ̀gbọ́n tí Bíbélì wa sọ ni, ó ní ẹni tá a pè láyàn o, ó lẹ́ni tá a yàn la ṣe lógo. Ṣé ẹ wá rí i pé gbogbo ẹni tá a pè kọ́ láyàn, gbogbo ẹni tá a wá yàn kọ́ náà la tún ṣe lógo? Ẹ mọ̀mọ́ dáwọn ológo àná lóhùn. Àwa mọ gbogbo làkọjá yín. Mo kí yín, mo kì yín, mo gẹ̀yìn oní mẹ́sàn-án mẹ́wàá, nítorí wípé a máa rẹ̀ èèyàn náà lójú ogun, a máa rẹ̀ akíkanjú. Èmi mọ̀ wípé nígbà míì ẹ mọ̀ rò wípé jẹ́ ń tiẹ̀ gbé ẹrù Yorùbá Nation tó wà léjìká mi, jẹ́ ń gbé lẹ̀jáde kí n rójú ráàyè tàwọn ẹbí mi. Mo níyàwó, mo lọ́mọ. Ẹ ó ṣe Jésù náà bẹ́ẹ̀ nígbà tó fẹ́ tán fẹ́ kàn má gbèlèbú, ó sọ fọ́lọ́run, ó wòkè, ó ní tí aago ìbá lè kọjá lórí mi. Ṣùgbọ́n lẹ́sẹ̀ kan náà ó rí wípé òun ti fẹ́ mọ̀ ṣe rẹ̀wẹ̀sì. Ó sì sọ fọ́lọ́run bàbá rẹ̀, ó ní jẹ́ kí ìfẹ́ rẹ̀ kó ṣẹ. A sì mọ̀ pé ìfẹ́ Ọlọ́run lẹ́yìn náà lẹ fi ń rìnrìn àjò Yorùbá Nation yìí, a sì wà lẹ́yìn yín.
Gbogbo ọmọ Yorùbá kọ́ ni wọ́n jẹ́ èèyàn lẹ́sẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n jẹ wá lẹ́sẹ̀ náà lọ́lọ́run ti ń fojú wọn hàn yìí. Ọlọ́run sì ti fún wa lórí ọ̀fẹ́. Ẹ jẹ́ ká lórí ọ̀fẹ́ yìí délẹ̀délẹ̀ láti gbá wọn kúrò nínú àwùjọ wa pátápátá, nítorí pé ọ̀dàlẹ̀ ni wọ́n. Èèyàn ìmọ̀ rìn kórí mọ́ mi o, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run náà ni mò ń fojú pẹ̀sẹ̀ rẹ tí ó sì gbé ọlá fún ẹni tó wù ú, tí ó sì gbé ipò fún ẹni tó wù ú. Kò dàbí àwọn tí ń jà sípò tàbí àwọn tí ń fowó ra ipò. Ọlọ́run ọba ló fẹ̀yìn sípò ẹ, Ọlọ́run ò sì ní padà lẹ́yìn yín. Orúkọ yín ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ náà sì ni là ń fojoojúmọ́ dúpẹ́ lórí ayé yín wípé Ọlọ́run ò jẹ́ kán ta ẹ̀jẹ̀ yín sílẹ̀ fún Yorùbá Nation, nítorí ẹni tó bá forí ẹ̀ fagbọ̀n kò ní bá wọn dúró jẹ́ ńbẹ̀ o. Àwọn tí wọ́n sì ta ẹ̀jẹ̀ wọn lẹ̀ nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, kí Ọlọ́run ọlọ́jọ́ òní Èdùmàrè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ìran Yorùbá ò ní gbàgbé wọn ò láíláí sáàbàdà. Ipò kan sílẹ̀ yìí ń dù wàá mọ̀ gbangba gbangba, ó dára lójú wípé kì í ṣe torí ipò lẹ ṣe ń ṣe struggle Yorùbá Nation. Àánú àtìfẹ́ tẹ́ ní sí ilẹ̀ yín lẹ ṣe gbé ìran Yorùbá sórí. Kò dàbí àwọn kan tẹ́ àgbọ́dọ̀ wò ń ràn tó jẹ́ wípé ipò tán gbélé wọn lọ́wọ́, wọ́n ti sọ di nǹkan míì. Èmi ò rí ibi tí olóyè tó tún ti ń fi olóyè míì jẹ oyè o. Látọjọ́ aláyé ti dáyé lẹ̀ Yorùbá, èmi mọ̀ wípé ó sì dá mi lójú pé ọba ni mo fi yàn joyè, ṣùgbọ́n mi ò rí bí tí wọ́n ti fi olóyè joyè kólóyè náà tún wá mẹ́lòmíì kó náà tún fi joyè. Mi ò rí bí tí wọ́n ti ń ṣe òsì ààrẹ, ọ̀tún ààrẹ, iwájú ààrẹ, ẹ̀yìn ààrẹ, bọ́ba bá rẹ̀ jíròrò láì ṣọba. Bá a bá ṣọ́ra, wọ́n pa ìlànà ìtàn Yorùbá mọ́ wa lọ́wọ́ o, wọ́n pa ìlànà àṣà àti ìṣẹ̀ṣe mọ́ wa lọ́wọ́. Sì jẹ́ ó yà yín lẹ́nu bí ó bá fi di bí 20 ọdún sí ìsìn yìí, yóò bá di wípé ààrẹ ọ̀nà kàkà òfò, òun náà ní ọ̀tún, ó ní òsì, ó ní balógun, gbogbo oyè tí ọba ní láì sọba àlù, gbogbo oyè tí ẹ ń fi jóyè gan, tó ní ọ̀tún, tó lósì, tó ní àárín, tó ní kẹrin, tó ní karùn, gbogbo oyè lòun náà wọn ní ìsinyìí o. Lolóyè bá ń folóyè ìjọba, kẹ́yìn náà ó yan oyè, oyè tí ò sínú constitution Nàìjíríà sí ọ́. Wá sọ gbogbo ẹ̀ di entertainment, wọ́n entertain ara wọn. Ẹ ṣé wọ́n fi èèyàn joyè àwòdì kó mọ̀ lè gbẹ́dìyẹ ni. Wọ́n pè yín pé kẹ́ ẹ wá wọgbó nígbà ogun dé, ẹni rárá, ẹni ẹ fẹ́ kí òfin ìjọba mú yín. Ẹni tí ò sì bẹ̀rù òfin ìjọba, ṣé kò wọgbó ni? Abẹ́ rò pé bí ìbá ṣe ti Sunday Igboho, odidi Sunday àti jàjà òmìnira ilẹ̀ Yorùbá, ká kàn gba àsíá, ká gbé àsíá wa sókè báyìí, ká declare Yorùbá Nation ló kù. Nítorí pé bí ò bá ṣe bẹ́ẹ̀, tí àwọn Fúlàní ò bá ti pa sí Yorùbá lára, Buhari mì ní wa gan agenda ẹ̀ fún ẹ Sunday Igboho lọ́lọ́run lò tí òjò ó mú wá sí ìmúṣẹ. Bí ìbá ṣe ti Sunday Igboho ni, ilẹ̀ Yorùbá ìbá ti bàjẹ́ ju báyìí lọ. Wọ́n á ti wọlé, wọ́n á ti pa àwọn èèyàn gidigidi gan ni, tó jẹ́ pé inú àwọn Fúlàní ò dùn, tó pé ojoojúmọ́ náà fi ń dárúkọ Sunday Igboho láàrin wọn. Wọ́n ṣe mítìn náà báyìí. Mo rí mítìn kan tán ṣèpàdé, tán kóra wọn jọ àtàwọn olórí wọn, àwọn tó ti jẹ pírẹsidẹ́ǹtì sẹ́yìn rí, mo rí wọn ń bẹ̀ tán dárúkọ Sunday Igboho. Ṣùgbọ́n nítorí pé wòlíì kì í níyì níran rẹ̀ níbi tó ti wá, bẹ́ẹ̀ náà ni wọ́n fojú Jésù rí. Àwa Yorùbá ń jọpá àti ìṣetán o, torí kálá àti ìṣetán ni ó yẹ ká pẹnu pọ̀ ká bẹ́ràn wí ni, ó yẹ ká pẹnu pọ̀ ká bá kọ̀lọ̀kọ̀lọ̀ àárín wa rí. Ó ti gbà bọ̀dẹ̀ bá ti sówó ń díẹ̀, kò ní bá yín dá sí i. Ṣùgbọ́n ọgbọ́n kan wà tí mo fẹ́ kẹ́ ẹ lo, olóyè Sunday Igboho, wọ́n sì sọ ní gbangba, nítorí wípé lẹ́tà àta gbangba yìí náà ni mo ń kọ sí yín. Ẹ má bínú pé lẹ́tà mi gùn. Yorùbá ló lọ tó bọ̀, wọ́n ní bọ́lọ̀ ń bá ti fọ̀tá ẹni hàn ni, wọ́n lé èèyàn ti borí, àbùṣe ti bùṣe, àti dúpẹ́ pa àti mọ̀tálẹ̀ Yorùbá. Ìgbésẹ̀ kan tó kù tá a wà á gbé ní ìsìn ni wípé ṣé ẹ wá rí iṣẹ́ tí ọ̀tá àta, ìyẹn àwọn Fúlàní tán ń gbélé wọn lọ́wọ́. Ṣé ẹ mọ̀ wípé a gbọ́ wípé ńgbà tó ń wúyè, ìkan nínú àwọn Fúlàní ó sanwó ẹ̀mí Yorùbá o, ó gba 50 million. Iṣẹ́ owó tó ń gbà náà ń ṣe o. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà bá wọn wá ṣéǹjì díẹ̀, ká rán wọn padà sọ́tà, nítorí pé ọmọ náà láàrán síná. Bí mo sì ṣe ń wò ó lọ yìí, ọjọ́ kan ni ó lọ́ọ́ wádé fúnra rẹ̀ tá a gbọ́ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ó ti ń dádé. Ipò ọba wù lóòótọ́, ṣùgbọ́n kò wá láti ìdílé ọba, wọn ló yí ẹrú lọ lóye ààrẹ. Àbí kí ni wàá ní gbogbo pálapàla èso àpàlà iná? Ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ó ti gbàbọ̀dè, ọ̀tá wa ni, ọ̀tá ilẹ̀ Yorùbá ni. A sì nígbà kó bójú akíkanjú wa jẹ́, ẹni tán lọ́ọ́ yàn fún wa láì sáàbàdà.
Lọ́dọ̀ tiẹ̀, ogun ò tí ì wọlé Yorùbá o. Wọ́n ń paráàlú, wọ́n ń bá wọn arúgbó, wọ́n ń fipá bá wọn lò pọ̀, wọ́n ń gé ọmọ lọ́wọ́, wọ́n ń gé àwọn ọ̀dọ́, wọ́n ń fọ́ wọn lójú, wọ́n ń pọba, wọ́n ń pàjòyè. Síbẹ̀ ó ń dúró dowó ìjọba kó tó wọgbó, kó tó bá Fúlàní jà. Èèyàn kan sì ń kọ́ àwọn tiẹ̀ wọgbó, ó tún wà ń lo òyìnbó, ó tún ń pàṣẹ bó ṣe wà nínú àhámọ́ tó. Bẹ́ẹ̀ làwọn ọmọ ogun dúró digbí, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn ọba Yorùbá, wọ́n tún ṣe bẹbẹ, wọ́n parapọ̀, wọ́n fìmọ̀ ṣọ̀kan, wọ́n tún pè Sunday Igboho wípé wálé wá bá wa mójútó ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá. Ṣé ẹ rò pé orí àwọn ọba ò pé ni? Ṣé ẹ rò pé àwọn ọba gọ̀ ni? Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ Sọ́ọ̀lù àti Dáfídì nínú Bíbélì ni. Sọ́ọ̀lù ló lọ sógun, ṣùgbọ́n Dáfídì sí é lọ ọbẹ̀ pé kóun rè é jíṣẹ́ tí bàbá àwọn rán sáwọn ẹ̀gbọ́n òun lógun, ṣùgbọ́n Gòláyàtì ń fi wọ́n ṣẹ̀sín. Àbálọ àbábọ̀, Dáfídì mọ̀ ló pa Gòláyàtì tó tún bẹ́ orí rẹ̀, tó gbé adé orí rẹ̀ wálé. Ńgbà tán máa padà wọ̀lú, làwọn èèyàn ń kọrin, náà ń kọrin kíkankíkan, náà ń kí wọn káàbọ̀. Wọ́n ń kí Sọ́ọ̀lù lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n ló pa 1,000, ṣùgbọ́n Dáfídì wọ́n ló pa ẹgbẹẹgbẹ̀rún. Inú bí Sọ́ọ̀lù, ó bẹ̀rẹ̀ sí ṣe ìlara Dáfídì, ó mọ̀ fẹ́ pa Dáfídì. Ha! Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ Sunday Igboho àti Gani Adams ṣe rí. Ẹni tí ń pèèyàn lápá àyàn yìí, mo sì gbọ́ pé ìjọba gbòòn náà jọ sí o tán ló pààyàn, báwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ náà ń pààyàn káàkiri. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ́ sùn, ẹ ti sùn. Ẹ jẹ́ bọ́jà àjọ àǹfààní inú tá a fi lò ó ká lé ọ̀dàlẹ̀ àárín wa kúrò, nítorí pé bógun bá mi ń lé láṣẹ ráyè finúfíndọ̀ ja ogun ta ò tá a sì borí o. Yorùbá bọ̀, wọ́n ní ilé láti kẹsàn-án ròde, àti wípé bí kú ilé ò pa ni tòdí ò lè pààyàn. Ṣẹ̀sì rí ogun tinú ilé ń ló mọ́ ran tìta lọ́wọ́ tí mọ́ gbàbọ̀dè, tí mọ́ jẹ́ kí ogun ìta kó gbẹ̀yìn kùlé wọlé. Ìdí tí mo ṣe ń kọ lẹ́tà yìí ni wípé kì í ṣe láti tún dá ìjà sílẹ̀ tàbí láti tún rú omi àlàáfíà ńlẹ̀ Yorùbá, ṣùgbọ́n nítorí ọjọ́ ọ̀la. Inú mi sì dùn wípé ẹ̀rọ ayélujára ti wà, gbogbo ìtàn tí àwọn bàbá bàbá wa ń sọ, pàápàá jùlọ eléyìí tá a mọ̀ gbọ́ ní ẹnu ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ààrẹ Lájí Àbáàsì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá yìí wọ́n ní irọ́ ni, wọ́n ní kò sẹ́rìí. Irọ́ sì ni ẹ̀rí wà. Ẹ bẹ́ẹ̀ ni wọ́n lè kàwé ni, nítorí rẹ̀ ni wọ́n ṣe ní kò sẹ́rìí, àti wípé ìwánú wọn àti jàǹbá tán fẹ́ ṣe ni wọ́n ṣe gbà wípé ẹ̀rí wà. Iṣẹ́ takuntakun lààrẹ Lájí Àbáàsì ń ṣe o, ṣùgbọ́n eléyìí tá a wá ń ṣe yìí, táwa náà ń kọ́lẹ̀, tí íńtánẹ́ẹ̀tì sì ń ràn wá lọ́wọ́ tó bá wá fi pamọ́, yóò jẹ́ kó dùn, yóò jẹ́ kí ìtàn dùn sọ lọ́jọ́ iwájú. Béèyàn bá fẹ́ Google àwọn ọmọ ọdọ́mọ tá àti ìbí tó bá fẹ́ mọ̀ nípa Ààrẹ Ọ̀nà Kàkànfò, wọ́n rí lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n rojú rẹ̀, wọ́n rí gbogbo òṣè rẹ̀. Kì í ṣe pé nínú ìwé nìkan náà ti kà á, wọ́n rí fídíò bí ṣe ń ṣe àdúgbò wa ni. Wọ́n bá sì fẹ́ wo ti Sunday Igboho náà, gbogbo wọ́n ṣe lọ fẹ́ pàǹgbà náà wọ́n fẹ́ ṣe, wọ́n rí, wọ́n wàá gbé irọ́ sẹ́gbẹ́ òótọ́, wọ́n gbé òkùnkùn sẹ́gbẹ́ ìmọ́lẹ̀, làwọn ọmọ òun ó fi mọ eléyìí tó jẹ́ tòótọ́. Nítorí ẹ̀ làwa náà ṣe ń ṣe irú eléyìí lẹ̀, nítorí ọjọ́ ọ̀la, káwọn ọmọ tán bá gbọ́ irọ́ kán lè gbọ́ òótọ́ náà. Àǹfààní ni láti gbọ́ méjèèjì. Àbí ìkan ni yóò sá borí. Èmi ò sì tí ì ríbi tí irọ́ tó ti borí òtítọ́, n ò sì tí ì ríbi tí òkùnkùn tó ti borí ìmọ́lẹ̀ o. Ara ìdí tá a ṣe ń ṣe atótónu yìí náà ni wípé kó má bàa di ọ̀la tí gbẹ̀gẹ́dẹ́ ò gbiná láàrin ọmọ Yorùbá, tí ó di wípé ẹ̀ẹ́kànjí náà ni lẹ́ẹ̀bá wípé lẹ́ẹ̀bá mọ́ gbọ́ròyìn wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ó ti ń dádé ọba, tòró ti ń níjòyè ní ìsìn, ó ti ń ní ẹ̀mẹ̀wà, ó ti ń ní àwọn tí ń bá gbọ́ pa. Tàbí tẹ́ jí lọ́la tẹ́ gbọ́ wípé ẹgbẹ́ OPC ó ti di ẹgbẹ́ òṣèlú o, nítorí owó òṣèlú, owó ìjọba òun rànjú mọ́ ọ̀gbẹ́ni jù o. Ṣùgbọ́n kò sí bá a ṣe ṣe bòlò kó mọ́rùn gbẹ́, lílọ lílọ ní òkẹ́yìn bọ̀ìbọ̀ì. Mo mọ̀ pé ààrẹ Tinubu ò tí ì ṣetán tiẹ̀ ní. Ọjọ́ tí ààrẹ Tinubu bá ráàyè tiẹ̀, yóò rò pé ààrẹ ò gbọ́ ni, kò sì mọ̀ pé ìpàkọ́ ò gbọ́ sùtì, rí ẹlẹ́gàn ló bàjẹ́ làárẹ̀ fi ṣe. Ọjọ́ tí ààrẹ ó bá tí ó bá kó sọ́wọ́ ààrẹ, ọjọ́ tá ààrẹ ó bá tí ó bá mú háwọ́, n ò ní dá sí i. Kò sí sọmọ Yorùbá tí a ní tá a gbà kó dá sí, kò sọmọ Yorùbá tá a gbà kó dá sí o, nítorí ó ti ń gunki rékọjá ìwé báyìí, kò sì rí èèyàn sọ fún àwọn tó yẹ kó sọ fún wọn tó ń dáríjì yìí o. Lákòótán, bọ̀dá Sunday, lápò ara yín ni ẹ ti parí ìjà yín o, a sì dá síjà yín, ṣùgbọ́n wípé kò ní í jáde wá tọrọ àforíjìn.
Yóò tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, yóò sì tún tún orúkọ tó bàjẹ́ ṣe, nítorí wípé ẹ̀yin lẹ gbà sí àwa lọ́wọ́. Ìtumọ̀ ìta ń sọ fún yín nù, kì í ṣe torí pé ẹ jẹ́ bọ̀dà Sunday kan àbí torí pé ẹ mọ Tinubu, àwa ò fẹ́ mọ̀ yín, ṣùgbọ́n nítorí pé ẹ mọ Yorùbá, Yorùbá Nation láti mọ̀ yín, ibẹ̀ àti dí ibẹ̀ láti nífẹ̀ẹ́ yín. Ẹ ń bá sì tàbùkù lù yín, bẹ́ẹ̀ bí yín kan gan tàbùkù lù yín, yọ lè díẹ̀ o, àá ní fojú rẹ̀ wò tó ti yẹn bá wọn. Bẹ́ẹ̀ bí yín bá tàbùkù lù yín, bí iye kan yín bá tàbùkù lù yín, àní fojú rẹ̀ wò ó ti kọ́ táwọn gbogbo àwọn lọ́balọ́ba ti wà lẹ́yìn gbogbo àwọn àgbà Yorùbá, ọmọ wẹ́wẹ́, obìnrin, ọkùnrin, ìyáálé ilé, baálé ilé, àá gbogbo àwọn tó sì fẹ́ràn yín, gbogbo wa pátápátá, kò sí ìta ní àmọ̀ yín rí, àsì nílò àti mọ̀ yín, àárín rí, àsì nílò àti rí yín. Nǹkan kan tó so àpọ̀ náà ní Yorùbá Nation. Ìfẹ́ yẹn gangan, ìfẹ́ Yorùbá Nation ni ó jẹ́ ká nífẹ̀ẹ́ yín o. Wọ́n bá kó èèyàn 1,000 jọ ní ìsìn, wọ́n bá ń béèrè pé Sunday Sunday bóun tiẹ̀ ṣe jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ni ó mọ̀ ní nínú àwọn tí ó kórìíra yín, a lè mọ́ rí ju ẹyọ kan lọ. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kì í ṣèfẹ́ àìṣẹ̀tàn lélẹ́yìí o. A nífẹ̀ẹ́ yín nítorí pé nígbà tí ojú ń pọ́n igun Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní, ẹ̀yin la rí o. Ẹ ìwọ Àdàmú Ganiyu, wo wọ́n ń bọ̀ wá mú ọ, Tinubu ń bọ̀ wá mú ọ, yín ń palẹ̀ mọ́. Ọ̀dà Ọlọ́run jò tọ̀ ara ńgbà náà, á fi ọ̀sẹ̀ lẹ́yà, yín ń bọ̀ wá mú ọ. Só ti yọ báńkò sísẹ́ni tí ó dá sí ẹ̀ ń bá sì dá sí ńlẹ̀ Yorùbá wo gbégbé ó gbé. Ọlọ́run ti ń fojú àwọn aṣebi hàn, kó sì bá wa palẹ̀ wọn mọ́. Kò jù bá ń lọ. Bá Sunday, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Ẹ̀yin kọ́ lẹ rán wa ń ṣẹ́ o. Sósì yín báwọn ẹ̀ ń ja ìjà ti Yorùbá gẹ́gẹ́ bí akọni aṣíwájú, àwa náà sì ń tẹ̀lé yín. À ń ṣe èyí tó bá yẹ káà náà mú ṣe, à ń mú un ṣe. Sóti yín báwọn ìránṣẹ́ kan ìdí ìránṣẹ́ kan lọ́wọ́ o, yóò jáde bẹ̀bẹ̀, yóò jáde bẹ̀bẹ̀. Ẹnu tí gbìn fi bóríṣà lọ́jọ́ sí, yóò wá fi gbolẹ̀. Yorùbá Nation, odidi ìran kan, èèyàn kan wá ń sọ̀rọ̀ sí ní pé adarí, ní pé akíkanjú wa ní irọ́ o, irọ́. Ẹ jọ̀ọ́, lẹ́tà mi ò ní jù báyìí lọ lónìí. Gbogbo ọmọ Yorùbá àtàtà, mo represent ara mi, mo sì represent Yorùbá Nation, mo sì represent ọmọ Yorùbá tí ó forí rìn dé ilẹ̀ Yorùbá. Yorùbá Nation ò ní bàjẹ́, Nàìjíríà náà ò ní bàjẹ́ títí tá a fi kúrò nù rẹ̀. Níre níre là á sọ̀rọ̀ àtàrí, ire owó, ire ọmọ, ire àlùbáríkà yóò mọ̀ bá gbogbo wa o. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ sí tí mo sọ, kórè ra sínásínà, kó múlé lórí, kó lọ ra tajútajú. Ìwọ Tinubu bá sì ń bí ara ní fàbọ̀ sí gbogbo ohun tó bá wù ọ́ kó o ṣe, kò sí tó lè dánwò lórí eléyìí o. Chief Sunday Igboho Adéyẹmọ Òòṣà, ẹ bẹ́ẹ̀ bá ti ka lẹ́tà ìtàn, ẹ bá ń fi sọwọ́ sí ààrẹ òpìtàn lẹ gbogbo Yorùbá náà, káwọn náà kà á. Ẹ̀yin méjèèjì ni mò ń bá wí o, àti gbogbo ọmọ Yorùbá. Ẹ bẹ́ẹ̀ bá bá pàdé lórí ẹ̀rọ ayélujára yìí, ẹ bá ń fọ̀n ká kó kalẹ̀ kó ka òkú kó ọ̀sà òkè ó gbà wá lọ́wọ́ ẹni tá ò lé ti ń lé.